No going back.
No going back.
Dr. Chief Sunday Igboho has a heartfelt message for everyone who attended the burial of Professor Akintoye's wife in Ekiti. He deeply appreciates your presence and support during this solemn moment. Let's hear his words of gratitude.
Gbowó ṣá.
Ó ga.
Gbowó ṣá.
Ó ga.
Àdúpẹ́ fọlọ́run.
Ọpẹ́ ní fọlọ́run.
Ọpẹ́ náà la máa dún.
Àmín.
Ọpẹ́ ni. No going back.
No going back. Yorùbá Nation.
Ó ń tẹ̀síwájú.
No going back ni.
No going back.
No going back ni.
Àdúpẹ́ fọlọ́run.
Yorùbá Nation tí wọ́n ń tẹ̀síwájú.
Ó ń tẹ̀síwájú.
No going back. Lágbára Ọlọ́run.
Ẹ bá ń kí àwa Professor
Ẹ akí bàbá Bánjí Akíntóyè fún ti mọ̀mọ́ wa tó ṣaláìsí. Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá tó dẹ̀ láì tó lójú kẹ́mi bàbá gùn.
Àmín.
Bàbá ó gbé wa délé ìlérí láṣẹ Ọlọ́run.
Àmín.
Ẹ adẹ dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ẹ wá bá wa bá bàbá wa ṣayẹyẹ tìyàwó wọn o. Ọlọ́run ó jẹ́ kẹ́mi tì í ní ogun o.
Àmín.
Ẹ̀ní parẹ́ o. Gbogbo ọmọ Yorùbá káàkiri lókè òkun, everywhere, all over the world. Ẹ dúró ti bàbá, Ọlọ́run adó ti ìdílé tọmọ. Ọlọ́run adó ti adó tàwọn ọ̀ràn yẹn, adó tàwọn ọmọ yín. Ẹ̀ní parẹ́. Ọ̀rẹ́ kan tó lọ jóná sí o. Adúpẹ́ gidigidi gan.
Ẹ bá wa kí gbogbo àwọn ará Èkìtì tó host wa.
Bẹ́ẹ̀ ni, àkí gbogbo àwọn ará Èkìtì pátápátá. Ẹ adúpẹ́ lọ́wọ́ yín, àtọmọdé, àtọba àtìjòyè nílùú Èkìtì. Ọlọ́run ní bàlú náà jẹ́ ọ̀lẹ́ni tí ọba ti wá bàlú Èkìtì jẹ́, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ ní bàjẹ́ láṣẹ Ọlọ́run. Ẹ sí o, ẹ kú àdó tí Ọlọ́run tó lu ayé tó lọ́run yóò dúró tì yín, yóò dúró ẹ pàápàá jùlọ ẹ̀yin Èkìtì, ẹ máa ń dúró tán ni. Ọlọ́run ní fi yín lẹ̀, Ọlọ́run ní fi yín lẹ̀. Ẹ kú àdúró tì wa, ẹ kú àdúró tì wa. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ò ní bàjẹ́. Àwa la máa borí, àwa la máa borí, a dẹ̀ máa borí ọ̀tá agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Ṣé ó lọ dáadáa?
Ó lọ, but kọ̀ọ̀kan wọ́n sòjóró fún wa. 1-1 tá a gbá yẹn, wọ́n ló mọ advantage ni.
Ọlọ́wọ́ àdáde.
Olórí ibú ni wọ́n. Ẹ̀rí kòtò wa náà ni tó sorí bíi síìtì kẹ̀kẹ́, wọ́n ń sáré bùlàbùlà yẹn káàkiri. Ọ̀rẹ́ kó yọ dànù. Àwọn adójútì ni bọ̀ àwọn òní ẹ̀ mọ̀ pé àwọn yẹn padà lẹ́yìn yẹn, ojú òjì ká padà lẹ́yìn Man U nìyẹn. Àjọ Man U lèmi adẹ ti lẹ̀ pọ̀ for life, united forever ni.
For life.
So but gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí team wa lọ́wọ́ yìí, ó ti ṣẹlẹ̀ sáwọn kan náà rí. Ó ní ọdún táwọn Arsenal náà máa ń wà ní 13 12, táwọn Arsenal tó ń sẹnu yamayama yẹn, ó ní ọdún táwọn náà fi máa ń wà ní 13 12, àtàwọn Chelsea tí wọ́n ń bẹ́ yẹn. Wọ́n ń wí ní àwọn ọmọ àwọn boys mi tó ń jọmọ Chelsea tó ń bẹ, gbogbo ẹ̀yàn tẹ́ jẹ́ boys mi tẹ́ jọmọ Chelsea tẹ́ ń pe nọ́mbà mi, tó bá ti na Man U, wọ́n àmọ́ pè mí, "Bàbá ẹ kú ayò, bàbá ẹ kú ayò." Tí bàbá yín àdá, bàbá yín wò ló kú ayò? Ẹ̀yọ́ mọ àlè bẹ̀rẹ̀ látòrí dúdú dúdú, gbogbo yín pátápátá. Lọ́rẹ́ ìjókòó ara ẹ jẹ́ bọ́sì, lọ́rẹ́ ìjókòó ara ẹ jẹ́. Wọ́n pè mí mọ́ lásìkò yìí. Níjọ́ tó bá ti na Man U ní lọ́rẹ́ máa ń pè mí, kò ní pè mí nígbà tó Man U bá gbá bọ́ọ̀lù. Òun àti Olúṣesí, Olúṣesí tó wà Belfast, Olúṣesí ò gbọ́dọ̀ pè mí wọ́n o.
Ẹ̀gbọ́n mi dáadáa.
Níjọ́ tó bá ti na Man U lolúṣesí máa ń pè mí. Níjọ́ tó bá na Arsenal bẹ́ẹ̀ pé kò ní gbé fóònù. Níjọ́ tó bá na Chelsea bẹ́ẹ̀ bá pè lọ́rẹ́ kò ní gbé fóònù. Ọjọ́ tí Man U bá ti wá ń gbá bọ́ọ̀lù, tí wọ́n bá ti na Man U báyìí, yá máa ṣe ẹ̀ ló bàbá ẹ kó ayò, lọ́rẹ́ ọ̀ka bùkù fọ́ọ̀sì, lọ́rẹ́ ọ̀ka bùkù. Níjọ́ tó bá ti na Man U, bàbá ẹ kò ní sọ pé o fẹ́ pè mí fún bọ́ọ̀lù, ẹ kàn sọ, ah, ẹ pẹ̀lẹ́, àwọn màdàmú ńkọ́, ẹ sì kó ayò, máa ayò wo ni bàbá yín gbá ayò?
No going back.
No going back.
As we honor the legacy of Professor Akintoye's wife, the call for unity among the Yoruba people remains strong. Up next, hear from Professor Akintoye himself as he addresses all Yorubas on the way forward.
Mo sì kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo àgbáyé, níbikíbi tẹ́ bá ń gbé bẹ̀. Mo kí yín o. Ọlọ́run tó ń tọ́jú yín bẹ̀ á túbọ̀ máa tọ́jú yín o, á tọ́jú àwọn ọmọ yín o. Gbogbo yín lẹ máa kó èrè oko wálé o. Ẹnìkan kan lára yín ò ní sọnù o. Mo kí yín, mo kí yín gan-an ni. Mo dẹ̀ fẹ́ sọ ní fẹ́rẹ́ bọ̀, kì í ṣe ọ̀rọ̀ ìrọ̀lẹ́ alẹ́ yìí, kì í sọ̀rọ̀ tí bá ti fẹ́ gba nínú wa ni mo fẹ́ sọ. Mo kàn ìyẹn ń bọ̀ láìpẹ́. Ọlọ́run fúnra rẹ̀ ti ṣètò. Láìpẹ́ láì jìnnà, a máa ní country wa, ká máa kúrò ní oko ẹrú ní Nàìjíríà. Eléyìí tí mo fẹ́ sọ lálẹ́ yìí, tí mo fi pè ní gangan gan lálẹ́ yìí, òun ni pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ètò tá a ṣe fún màmá wa Julia Akíntóyè ní láìpẹ́ yìí, níjọ́ bíi mẹ́rin márùn-ún sẹ́yìn. Ó mà yẹ wọ́n o, ó yẹ wọ́n lọ́pọ̀lọpọ̀. Gbogbo yín lẹ sì ṣe tó jẹ́ kó yẹ wọ́n bẹ́ẹ̀ yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn world media, àwọn media people wa, àtàwọn tó wà abroad, àtàwọn tó wà nílé. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá Yorùbá Self-Determination Movement, deputy mi Káyọ̀dé Ìmọ̀lá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bó ṣe dúró tì mí níjọ́ yẹn. Ó mà dáa o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ dìde wá látòkèèrè, láti Amẹ́ríkà, láti Britain, láti other places. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀lé dìde tẹ̀ ń bọ̀ yẹn lẹ wá wá nǹkan fún mi àbí fún àwọn tó ń ṣètò yẹn. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ gan-an ni. Mo mọ̀ pé mo láwọn ọmọ púpọ̀ láyé, inú mi dùn. I knew that her funeral was going to be a huge affair, but I didn't know that it would be that huge. And you all contributed to it. Òun mo ṣe ní kí n dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ secretary YSDM, other officers of YSDM. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé gan-an ni, ẹ ṣé o. Dáadáa la máa máa bára wa ṣe o. Gbogbo yín lẹ dẹ̀ máa dàgbà bí ti màmá, lẹ máa dàgbà jù wọ́n lọ, lẹ dẹ̀ máa ṣoríire láyé, táwọn ọmọ yín máa ṣoríire. Mo dúpẹ́ gan-an ni. I'm so overwhelmed with a feeling of gratitude tó jẹ́ pé I really don't know how to put it forth, but accept the little that I can express. Ẹ ṣé gan-an ni o. A lè ṣe nǹkan tó tóbi rẹpẹtẹ tó yẹn, a máa rí àìṣe déédéé tó lẹ́ní kọ̀rọ̀ kan àbí another. Àwọn kan sọ pé ìkan lára àwọn ọmọ tó ń ṣètò àbí àwọn ọmọ tó ń ṣètò, wọ́n sọ fún wọn wípé kí Yorùbá Nation máa fẹ́ máa bọ́ nígbà máa débẹ̀ yẹn, máa ṣe kí ní máa rà. Kò sẹ́ni tó fẹ́ kí Yorùbá Nation má débi kankan o. Kò sẹ́ni tó bẹ́ẹ̀, kò sí. Ẹ̀rù lè máa bà wọ́n ọmọ, ẹ̀rù, because rumour pọ̀ rẹpẹtẹ wípé àwọn DSS ti wá, àwọn DSS nìyẹn tó ń lọ yẹn, DSS ló ṣe lọ́dẹ̀, àwọn DSS ló ń bọ̀ yìí. Tó àwọn ọmọ tó wà in charge yẹn lè force wọn láti sọ pé, "Ah, ẹ má jẹ́ ká sọ ní ìdí ọ̀rọ̀ Yorùbá náà, ẹ jẹ́ ká ṣe fún ìrà nìkan." Sọ, but inú mi dùn pé kò sẹ́nì kankan lára yín tó bínú, tó sọ̀rọ̀ bínú padà. Mo dúpẹ́. Ẹ jẹ́ ká gbàgbé nǹkan tó ti eléyìí tó ti tí ò dáa yẹn, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó eléyìí tó dáa ní gbogbo ètò náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. And the security arrangement was superb, phenomenal. I want to thank the government of Ondo, of Ekiti State. I want to thank the government of Ekiti State for what they did in the area of security. They did it quietly, but they did it supremely wonderfully, and it was very good. Ẹnìkan kan ò yọ wá lẹ́nu. Wọ́n ti assure mi pé ẹnìkan kan ò ní yọ wá lẹ́nu, ẹnìkan kan ò dẹ́ à. Àwọn ò ní jẹ́ kí ọlọ́pàá jáde kẹ́rù wá máa bàyàn. Gbogbo wọ̀nyẹn wọ́n dẹ̀ ṣe dáadáa. Protection was there all the time, but there was no need to use any protection. We praise the Lord for that. Mo kí gbogbo yín, ẹ ṣé o. God bless you. God bless the Yoruba nation. May God deliver our nation into our hands very soon. Káwa máa jó, ká máa yọ̀, the big thing. Ẹ̀ka tí màmá yín tá ń ṣòkú ẹ̀ tó sọ fún mi kẹ́yìn náà nìyẹn o. Ó ní, "Bàbá, a máa ní ìdí láti tètè kó àwọn èèyàn wa jáde ní Nàìjíríà yìí. Ọ̀rọ̀ Nàìjíríà yìí ò máa da rárá mọ́." A dúpẹ́. We must take our people very quickly out of Nigeria.
Because Nigeria is not the right type of place for our people. That was her last sentence to me. A few hours later, she was gone. And as soon as the funerals were over, I left for the place where I live in exile to do the work. I arrived immediately and started to do the work. And we are moving. Tó bá yá, ẹ̀ẹ́rì á kàn yín lára gbogbo ní ẹ̀ tó bá yẹ fi kàn yín lára ìjọ kẹ́ẹ̀dì ṣe. We are moving at a faster pace towards our goal now than we have ever moved before. Láti ìjẹta tí mo ti padà, àjọwò la padà, jọ Sunday la padà, àti àná àárọ̀ kùtùkùtù nìkan bí aago 6 mo ti jí àti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Àtẹ̀mí àtolóyè ọmọ mi Sunday Igboho, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pàtàkì ìrànlọ́wọ́ tó ṣe fún mi, the support he gave me in going to Ado and so on. Ẹ lè ṣàìrójú ẹ̀ bẹ́ẹ̀, but ó wà bẹ́ẹ̀ o, ó wà bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. God bless you all. God bless Oòduà nation. God bless Yorùbá nation. Eléyìí tá a bá pè náà ló ń jẹ́. That's all. Mo kí gbogbo yín, ẹ ṣé o. Again, mo fẹ́ tún bẹ̀ yín o. Ẹni tí ẹ bá rí ìkùnsínú kékeré kan, ìdọ̀tí kan kékeré náà, kó fi ṣòṣù, kó fi para o. Ó rántí pé bàbá ló ń ṣe nǹkan o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. God bless you all. Thank you.
Dr. Doyin Okupe, a prominent Nigerian physician, politician, and former presidential aide, has died.
The choosing of the vice president, of the vice president candidate, is a process, is an electoral process. We are, you know, we believe that this Labour Party government that is coming is really essentially going to be about young Nigerians. Those of us who have been part and parcel of our sordid past, we must be prepared to pay the sacrifice, even the personal sacrifice, of allowing a situation where we can lift up our youth to position of power and authority. Where, practically you can look at me. I have a large frame, but I have a very, very broad back. And I'm willing to put down my back so that young people can stand on my back and come to the top. And no sacrifice is too big to do to achieve this. We will continue to work. We will continue to pursue I mean, this project until we are able to hand over Nigeria, reset the country, and hand over Nigeria to the rightful owners of the country, the workers in this country, the youths of this country.
He passed away at the age of 72. According to sources close to the family, Dr. Okupe had been critically ill in the weeks leading up to his demise. His health had reportedly deteriorated significantly, prompting concern among his loved ones and supporters. His death was linked to cancer, marking the end of a long struggle with the illness. In October 2023, it was reported that Okupe was hospitalized with prostate cancer and was flown to Israel for treatment. However, it was learned that his condition did not improve as his family and him expected. Okupe was first diagnosed with prostate cancer 16 years ago and later developed sarcoma in his right shoulder. Thank you for watching. Don't forget to like, share, and subscribe for more updates on Yoruba Affairs. Stay tuned, stay informed, and let's keep our heritage alive.